Ara ń bẹ tí mo fẹ́ dá. Káyé má pa kádàrá. Ó ń bẹ, ó ń bẹ, ara ń bẹ, ó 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 ń bẹ.
Mo kí ẹ̀yin ọmọ wa, ẹ̀yin ló ń di àkùkọ, ẹ dàgbà, ẹ dògbó o. Mo kí ẹ̀yin ọmọ wa wípé ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ̀yin tẹ́ wà níbí nínú àgbàlá ọgbọ́n ìmọ̀ àtòyè wa níbí, mo kí yín, ẹ kú oríire. Ẹ̀yin tẹ́ ń wò wá níbikíbi káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé tí ẹ ti ń wò wá, mo kí yín, ẹ kú oríire bákan náà. À ń sọ̀rọ̀ nípa àwa ọmọ bíbí ilẹ̀ káàárọ̀ òjíire bí ilẹ̀ Yorùbá, àwa ọmọ bíbí ilẹ̀ Yorùbá, àwa ọmọ kóòtù òjíire bí. Nítorí kí ni a fi mú ọ̀rọ̀ wa lọ́kùnkúndùn? Nítorí pé àwa la làṣà, àwa la níṣe, àwa la ní ọ̀làjú. Ọ̀làjú wa ló gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ jùlọ nínú gbogbo ẹ̀yà gbogbo tó wà ní àgbáyé. A sì ti ní àwọn ní ògbóǹtarìgì tí wọ́n ti ṣiṣẹ́ takuntakun sẹ́yìn. A sì ní láti fi kọ́ àwọn, a ní láti fi òye yẹn yé àwọn ọmọ wa, àwọn ògo wẹrẹ wa kéékèèké wọ̀nyí, kí àwọn náà lè ṣe kíni, kí wọ́n lè tẹ̀síwájú, káwọn náà lè di akọni lẹ́yìn wá ọ̀la. Ìyẹn la fi ń pe ètò wa ní Ẹyin ló ń di Àkùkọ.
Ara ń bẹ tí mo fẹ́ dá.
Lónìí, a ti tún ní alàgbà kan, ọ̀jọ̀gbọ́n kan tí a fẹ́ wò tàn ìgbésí ayé wọn. Bàbá wa Ọ̀mọ̀wé Táyé Sọ́lárin, olùdásílẹ̀ iléèwé ni wọ́n, àgbà ọ̀jẹ̀ nínú iṣẹ́ olùkọ́ni ni wọ́n. Wọ́n gbìyànjú nígbà ayé wọn. Wọ́n kọ́kọ́ jẹ́ ọ̀gá àgbà iléèwé gíga Molusi College tìlú Ìjẹ̀bú Igbó nígbà tí wọ́n padà dé láti ìlú òyìnbó, torí ìlú òyìnbó ní Manchester ní ilẹ̀ Gẹ̀ẹ́sì, London, ìlú ọba, ibẹ̀ ni wọ́n ti lọ kàwé. Ìgbà tí wọ́n sì dé, wọ́n ṣiṣẹ́ olùkọ́ni ní Molusi College nílùú Ìjẹ̀bú Igbó. Lẹ́yìn èyí, ní ọdún 1956, wọ́n wá dá iléèwé tiwọn sílẹ̀ tara wọn, iléèwé gíga oníwèé 10 tó jẹ́ gbajúgbajà nílẹ̀ káàárọ̀ òjíire bí, iléèwé Mayflower School sílùú Ìkẹ́nnẹ́. Kí ni mo wí o?
Mayflower School sílùú Ìkẹ́nnẹ́.
Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Wọ́n wá tún jẹ́ ajàjàgbara, wọ́n kọ̀wọ̀ sí, wọ́n kọ ìrẹ́jẹ. Nítorí náà wọ́n dúró ti ìjọba ilẹ̀ wa, pàápàá jùlọ ìjọba ológun tí wọ́n fẹ́ máa rẹ́ àwọn mẹ̀kúnnù jẹ. Wọn ò gbà fún wọn o. Bàbá wa Táyé Sọ́lárin, wọn ò gbà fún àwọn ìjọba ológun wípé kí wọ́n máa rẹ́ àwa aráàlú jẹ. Tí wọ́n bá rí nǹkan tí wọ́n ṣe tí ò dáa, kíá ni wọ́n máa sọ. Àwọn sì ní aláṣẹ iléeṣẹ́ tó ń gbọ́ ẹ̀sùn gbogbo tó bá kan ìjọba fún gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire bí ní Western Region nígbà yẹn lọ́hùn. Àwọn onígẹ̀ẹ́sì mọ̀ wọ́n sí Public Complaint Commissioner. Bàbá wa Táyé Sọ́lárin, wọn ò gba ọ̀jẹ̀gẹ́ rárá. Ìyàwó wọn ni màmá wa Mary Sheila Tua. Bàbá wa dúró ní ìpinnu wípé gbogbo ọmọdé pátápátá jákèjádò lẹwa Nàìjíríà ni wọ́n gbọ́dọ̀ kàwé, pé gbogbo yìí bẹ́ẹ̀ ṣe wà yìí, iléèwé ni. Tí a bá ti ń bímọ láàrin ìlú wọn, tọmọ tí ń dàgbà tó ti ń tó Ọmọ ọdún 5, 6, ó gbọ́dọ̀ wọlé ìwé. Ìdí nìyí tí wọ́n ṣe dúró gbangban tó fi jẹ́ wípé kakíkakí, ṣòkòtò péńpé, aṣọ péńpé ni wọ́n ń wọ̀ káàkiri. Wọ́n bí wọ́n pé ẹ bọ́sọ̀ yìí lẹ̀, ẹ má wọ kakíkakí yìí mọ́. Wọ́n ní rárá o, ó dìgbà tí gbogbo ọmọ bá lọ sílé ìwé. Ṣe rí i pé èèyàn gidi ni wọ́n. Wọ́n fẹ́ kí gbogbo èèyàn ó kàwé, wọ́n fẹ́ kí gbogbo èèyàn jàǹfààní ẹ̀kọ́ mọ̀ọ́kọ mọ̀ọ́kà tó ń lọ láàrin ìlú. Bàbá wa Táyé Sólàrin pẹ̀lú iléèwé tí wọ́n dá sílẹ̀, Mayflower School nílùú Ìkẹ́nnẹ́, wọ́n ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́ ní ìmọ̀wé, wọ́n tún ń kọ́ wọn bí wọ́n ṣe lè dá dúró fúnra ara wọn lẹ́yìn wá ọ̀la nígbà tí wọ́n bá kúrò ní ilé ìwé tán. Gbogbo àwọn ọmọ yẹn tí wọ́n kọ́ nílé ìwé ńgbà yẹn, wọ́n ti di àwọn bàbá àwọn ìyá wa àgbà nísìnyí o. Gbogbo wọn ló ti soríire o. Gbogbo wọn ni wọ́n sì máa ń padà wá sí ilé ìwé náà lọ́dọọdún láti wá ṣe ohun kan tàbí òmíì láti mú kí ilé ìwé náà kó dùn wò, láti mú kí ilé ìwé náà kó jókòó girigiri. Nítorí náà bàbá wa Táyé Sólàrin, wọ́n jẹ́ ọ̀mọ̀wé, wọ́n jẹ́ ẹni tó kọjú mọ́ ìwé tó kà, wọ́n sì di ènìyàn pàtàkì.
Ara ń bẹ tí mo fẹ́ dá.
Iṣẹ́ ní oògùn ìṣẹ́, múra síṣẹ́ rẹ ọ̀rẹ́ mi. Iṣẹ́ la fi ń dẹni gíga. Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là ń rí. Bí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, á tẹra mọ́ṣẹ́ ẹni. Ìyá rẹ lè lówó lọ́wọ́, bàbá rẹ lè lẹ́ṣin léèkàn, tí o bá gbójúlé wọn, ó tẹ́ tán ni mo sọ fún ẹ. Ohun tí a kò bá jìyà fún kì í pẹ́ lọ́wọ́ ẹni. Ohun tí a bá fara ṣiṣẹ́ fún ní í pẹ́ lọ́wọ́ ẹni.
Ara ń bẹ tí mo fẹ́ dá.
Ohun kan tí mo fẹ́ kí ẹ̀yin ọmọ wa kẹ́ ẹ mọ̀ ní o, ó ṣe pàtàkì o. Yorùbá máa ń ṣiṣẹ́ takuntakun. Kí ni mo wí?
Yorùbá máa ń ṣiṣẹ́ takuntakun.
Ohun tí Yorùbá bá mú wípé àwọn fẹ́ ṣe, wọ́n á ṣe lójú méjèèjì ni. Kí ni mo wí o?
Ohun tí Yorùbá bá mú wọ́n fẹ́ ṣe, wọ́n máa ṣe lójú méjèèjì.
Àwa ọmọ káàárọ̀ òjíire bí, ọ̀làjú ni wá, olótìtọ́ ènìyàn ni wá, olódodo ènìyàn ni wá. Àwa ò kì í ṣe békebèke, àwa ò kì í fi gbá kan bọ̀kan nínú, àwa ń dúró lórí òdodo ni. A sì ní àwọn àṣà àti ìṣe tó dára gbáà. Àwa la ní àṣà ìgbéyàwó. Àṣà ìgbéyàwó wa ló fẹsẹ̀ rinlẹ̀ jùlọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, torí pé a máa ń ṣe ìdáná. Kí ni mo wí o? A máa ń mọyì bàbá ìyàwó àti ìyá ìyàwó. A kì í fi àwọn ìyàwó wa ṣeré. A máa ń nífẹ̀ẹ́ wọn dójú àmì. Ènìyàn gidi ni wá nílẹ̀ káàárọ̀ òjíire bí. Olódodo ènìyàn ni wá o. Àwa ò fẹ́ màkàrúrù. Àwa ò kì í lu jìbìtì. Ẹ ṣeun púpọ̀. Ọ̀ya, ẹ pàtẹ́wọ́ fèmí náà. A máa fi àkókò yìí pé màmá wa arábìnrin Abọ́sẹ̀dé aya Àjàlá kí wọ́n wá bi yín ní ìbéèrè kan tàbí méjì lórí àwọn nǹkan tá a ti bá yín sọ nípa bàbá wa ọ̀mọ̀wé Táyé Sólàrin. Màmá wa Abọ́sẹ̀dé aya Àjàlá, ọ̀pọ̀ sókàn yín o.
Tó ẹ̀yin akẹ́kọ̀ọ́, ẹ pàtẹ́wọ́ fúnra yín lẹ́ẹ̀kan sí i. Mo lérò wípé ẹ ti kọ́ ohun kan bíi méjì àbí mẹ́ta, ṣùgbọ́n ta ló lè sọ fún mi orúkọ ọ̀mọ̀wé tí bàbá wa bá wa sọ̀rọ̀ tán lórí rẹ̀?
Orúkọ wọn ni Ọ̀mọ̀wé Táyé Ṣọ́lárin.
Ẹ pàtẹ́wọ́ fún un.
Ta ló tún lè sọ fún mi nípa bàbá náà? Wọ́n ní wípé bàbá sọ fún wa wípé wọ́n máa ń múra bákan ní ìgbà ayé wọn. Ta ló lè sọ fún mi irú aṣọ tí wọ́n máa ń sábà wọ̀?
Aṣọ péńpé àti ṣòkòtò péńpé.
Ẹ pàtẹ́wọ́ fún un. Ta ló tún lè sọ ìdí tí wọ́n fi máa ń múra bẹ́ẹ̀ ní gbogbo ìgbà?
Torí wọ́n fẹ́ kí ọmọdé máa lọ sí school lọ kàwé.
Ẹ pàtẹ́wọ́ fún un. Wọ́n ní wọ́n fẹ́ kí gbogbo àwọn ọmọ kí wọ́n máa lọ sí ilé ìwé, wọ́n sì jà takuntakun fún un. Ta ló tún lè sọ fún mi ilé ìwé náà tí bàbá náà dá sílẹ̀? Kí lorúkọ ilé ìwé náà?
Mayflower School ní ilé ìlú Ìkẹ́nnẹ́.
Ẹ pàtẹ́wọ́ fún un. Wọ́n ní Mayflower School ní ìlú Ìkẹ́nnẹ́. Ẹ pàtẹ́wọ́ fúnra yín.
Ara ń bẹ tí mo fẹ́ dá.
A dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ màmá wa Abọ́sẹ̀dé aya Àjàlá. Ètò yìí bó ṣe ń gorí afẹ́fẹ́ yìí, inú wa dùn sí i nítorí pé ẹ̀yin ló ń di àkùkọ. A sì ti sọ fún wa wípé tọmọdé bá ṣubú, ó máa ń wo wájú ni, tágbà bá ṣubú, ẹ̀yìn ló ń wò. À ń wo àwọn akọni wa tí wọ́n ti gbéṣẹ̀, àwọn tí wọ́n ti ṣiṣẹ́ takuntakun láti fi ṣe kíni, láti fi mọ̀ wípé kò sí bírà táwa ní ò lè dá o, àrà ń bẹnu wa o tí a fẹ́ dá. Olúwa kò sì ní jẹ́ kí ọ̀tá ó pa àrà mọ́ wa níkùn o. Kí ni mo wí o? Kí ọ̀tá ó pa àrà mọ́ wa níkùn. Bẹ́ẹ̀ ni, ẹ pàtẹ́wọ́ fúnra yín lẹ́ẹ̀kan sí i. Níbí ni a máa dánu dúró lórí akọni wa láwùjọ ilẹ̀ Yorùbá fún ti sáà yìí. Àwọn ọmọ wa láti fẹ́ kí wọ́n mọ̀ dájú sáká wípé ẹyin ló ń di àkùkọ, àwọn náà lè dábírà, wọ́n lè ṣe gudugudu méje yàyà mẹ́fà ní ilé ayé tí wọ́n wá. Nítorí náà à ń fẹ́ kí ẹnìkọ̀ọ̀kan wọ́n di mánigbàgbé. Kí la fẹ́ kẹ́ ẹ dà o? À ń fẹ́ kí ẹnìkọ̀ọ̀kan wọ́n di mánigbàgbé, kí àwọn náà kí wọ́n sa ipá wọn dójú àmì, èyí tí yóò mú kí wọ́n lórúkọ ńlẹ̀ nínú ìwé ìjọba. Olúwa yóò wà pẹ̀lú yín o. Olúwa yóò dá yín sí o. Olúwa yóò wò yín o. Ohun burúkú kan kò ní ṣẹlẹ̀ sí yín o. Àwọn bàbá àti màmá yín wọ́n gbádùn yín o. Wọ́n fẹ́ wọ́n nẹsẹ̀ lẹ̀, wọ́n jẹ wọn ọmọ o. À ń dẹ́nu dúró lórí ètò wa níbí. Tó bá di sáà míì, á tún mú akọni pàtàkì míì wá fún yín lórí ètò yín, ètò wa, Ẹ̀yin ló ń di àkùkọ.
Ara ń bẹ tí mo fẹ́ dá. Káráyé má pa.